Like, subscribe, and comment.
Upgrade your viewing experience on YouTube. You can now enjoy sharper images and vivid colors by adjusting the video quality settings. Now click on Settings, select Quality. Click on Advanced and select the High Quality Video settings.
Mọ́mí ṣe wà kọ́ nìyẹn ni.
Àwọn kúkú wọ́n sọ wípé àwọn ń gbóhùn àǹjọ̀nú nínú ilé.
Ọjọ́ bá yọ akànrí ẹ̀fún ò ní mú ìsìnkìsí má là.
Mo ṣe kó kọ́ mi lẹ́lẹ́kẹta yẹn, ó máa ṣe orí kú.
Mọ́mí tún ti bẹ̀rẹ̀ pẹ̀lú ọmọ yìí, Ọlọ́run ní jẹ́ kó lù pa lọ́jọ́ kan.
Do you think we should call the police on them?
You think you're still in the UK, innit?
Ìyá máa ń fi ọmọ tèmi, wọ́n fi búrẹ́dì, wọ́n fi kó sandínì àtọbẹ̀. Ẹrù òde níbo nítọ̀hún nígbà tó bá rẹ́rìn báyìí, báwo ló ẹ̀rù ṣe fẹ́ bà á?
Owó tí mọ́mí fi rán mi níṣẹ́ sọnù lọ́wọ́ mi ni.
Ó sọ owó tí mọ́mì fi rán ẹ níṣẹ́, ó sọnù. Ikú pa ẹ́.
Fún tó ṣe yìí, níwọ̀n oṣù kan tó bá jẹ́ ọdún èkó tó pọ̀ máa lè.
Ọ̀rọ̀ tí mò ń sọ yẹn, ẹ̀ mọ̀ túmọ̀ ẹ̀ o. Ìtumọ̀ ohun tẹ̀mí ń sọ yàtọ̀ sí ohun tẹ̀yìn ń rò.
Ẹ̀yin ọmọ yìí ṣe wá le tó báyìí. Níwọ̀n tí mo tún trọ́ọ̀sì kò fi farapamọ́ fún mi. Èèyàn láti máa fúnra. Ìfúnra lóògùn àgbà. Omi tó gbé síbí dà. Sórí ẹ̀ pé ṣá. Lọ́gbẹ́ mi wá fún mi. Ṣé mò ń lálàá ní owó tí mo kó síbí? Owó ṣe wá di pépà àtẹ̀pọ̀ báyìí.
Will you please be my wife?
Yes. I'd love to live your life. Hi, good afternoon.
Ikú wa àjọkú, ìfẹ́ wa àjọlò.
Skyscraper tó construct fáwọn Johnsons and people.
Just let me be.
Ló collapse.
You again? What do you want?
Tẹ̀tí ọgbọ̀n, ìkọ̀ọ̀kan lọmọ wọ́ yọ.
See, we don't belong to the same world. Fi mí sílẹ̀. Máa lọ síbi tó ti wá kémi náà wà láyé mi.
Ò ní bọ́m̀bẹ̀.
Mo wá ń fi èní tí ń ṣe ọjọ́ Valentine's Day, mo fi ń tún ìlérí mi ṣe fún ẹ.
I'm so sorry, má bínú.
Kò ju ṣẹ́jú 5 lọ tó ṣe lérí fún mi. Ó yá aṣọ mọ́ mi lára láàrin àwọn ènìyàn.
Well, you know I'm the king of surprises. And now I want to surprise you again.
Gbẹ́rọ̀ sílẹ̀ kọ́ ọ̀dẹ̀ jọ. Gbẹ́rọ̀, I'm sorry, I will never do that again, I swear. Gbẹ́rọ̀ jọ. Gbẹ́rọ̀ jọ.
But what, Mr. Akintan? Oyún ẹlẹ́ẹ̀kẹrin lẹ tún bàjẹ́ lára ìyàwó yín yẹn. If you don't love this woman anymore, let her go.
And the options you're giving me are impossibilities that can never and never be possible.
Oh, blimey.
Yeah.
Mo bẹ́ẹ̀ ń bá ilé kí ọbọ̀ gà mi ṣe ń kéyàwó rẹ̀. Bọ́ọ̀ bá ikú ó ti ya wèrè.
Wọn ò lè fún wàrà, ṣùgbọ́n wọ́n lè dáná.
Why did you say that?
Tọ̀gá yìí ìfẹ́ wọn àti ìyàwó wọn á máa fi ju ẹ̀ mọ́ báyìí.
Pero you have to sacrifice for me as well.
Not tonight, please.
Àmọ́ ìyá aládìyẹ film production eléyìí tún gbẹnu tán súnmọ́ bí wá kẹ́kọ̀ọ́. Inú ìkòkò dúdú lẹ́kọ̀ọ́ funfun ti jáde. Ohun tó ń dán kan ní wúrà ọjàre. Ọ̀rọ̀ ìfẹ́gbàmọ́ àtọ́yẹ kí yá nílé jàre. Ohun tó wà lẹ́yìn ọ̀fọ̀ àlójòjé. Àlójòjé làwọn jàre nígboro ayé o. Ire wọlé, ire wọlé o, ire wọlé o, ire wọlé. Lẹ́yìn òkùnkùn biribiri mọ́lẹ̀ yàtọ̀. Ire wọlé, ire wọlé, ire wọlé, ire wọlé, ire wọlé o, ire wọlé. Lẹ́yìn òkùnkùn biribiri mọ́lẹ̀ yàtọ̀. Ire wọlé, ire wọlé, ire wọlé, ire wọlé.
MSP on the mix, baby.
Ṣebí gbogbo rẹ̀ ló ní ìlànà tá ń tọ́ o. Lójúde ayé tí kò bá yẹ lóní ayé ẹ lọ́la, àmọ́ aráyé torí wọn kàn pa. Ara ilé ta ló yẹ o, ta ló yẹ o. Ara ilé wọn ni ta ló yẹ, ta ló yẹ kó wá sọ o. Àmọ́ ìyá.
Orúkọ mi ni Adéìfẹ́. Ọmọ bíbí ìlú Ìbàdàn ni mí. I'm an entrepreneur. Àwọn àgbà bọ̀, wọ́n ní ọwọ́ tó bá dilẹ̀, òun lèṣù ń bẹ̀ lọ́wọ́ ẹ̀. Ìdí nìyẹn tí mo ṣe mú iṣẹ́ mi gẹ́gẹ́ bí ẹnì kejì mi. Mi ò fi iṣẹ́ ṣeré gẹ́gẹ́ bí ohun tí mo bá lọ́wọ́ àwọn tó bí mi. Iṣẹ́ mi ni bíbí rẹ̀. She's very beautiful and hardworking. Hello ọ̀rẹ́. Báwo ni? Ah, mo ń gbìyànjú. Ó dàbí màá fẹ́ kúrò Nàìjíríà for now. I'm just tired of everything. Inú mi ò dùn rárá. Látìgbà tí mo ti fẹ́ Ọláìtàn Desmond, bí ẹni tó fẹ́ ogun ayé ni. Wo ọ̀rẹ́, àsìkò yìí ni mo lè sọ wípé ó worst jù láti ìgbà tí mo ti wá rẹ̀. Níṣe ló dàbí pé Ọláìtàn ní àìsàn kan ní ọpọlọ because ìhùwàsí ẹ̀ kò jọ tèèyàn rárá. Regret. Mo regret ọjọ́ tí mo pàdé ẹ̀, even though ọjọ́ tí mo fẹ́ sí inú ilé mi. I'm just tired of everything. Mi ò regret. Jẹ́jẹ́ ni wàhálà jókòó. Èmi ni mo lọ tí ó rán ara mi bọ̀. Mi ò fẹ́ mọ̀ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Mi lè ever sọ pé mo fẹ́ fẹ́ obìnrin ní Ìjẹ̀bú mọ́. Even though mi ò gbàdúrà kí ọ̀tá mi kó ná ọjà ní ìsọ̀ Ìjẹ̀bú. Alright, ọ̀rẹ́. A máa sọ̀rọ̀ later. Ah, sure, 100% sure. Alright, no wahala. Alright.
Sir.
Báwo ni?
I'm fine, sir. Fáìlì àwọn TAMPAN ní eléyìí. Mo ti ṣe gbogbo necessary things tó yẹ kí n ṣe lórí ẹ̀, so mo ní kẹ́yìn náà kẹ́ check ẹ̀, tó bá ní àwọn adjustment kan tó wà níbẹ̀, kẹ́ sọ fún mi, so màá lè lọ readjust ẹ̀. Àti pé governor Ogun State ti TAMPAN, ìyẹn Comrade Owólabí Àjàsà, wọ́n náà máa get back sí mi ní this coming week, sir.
Governor Owólabí Àjàsà, TAMPAN of Ogun State. Ẹ bíbí Ìwọ pẹ̀lú accountant ẹ lọ fund wọn, so tó bá jẹ́ a máa sọ̀rọ̀ later.
Sir. Okay, sir. But sir, ẹ má bínú. Whatever it is tó bá ń make yín sad for now, ẹ jọ̀ọ́ ẹ bá mi gbé sẹ́gbẹ̀ẹ́. Just be fine. All will be fine very soon, sir.
Thank you very much. I'll be fine. You can get back to work. Ọlọ́run abalára tó ń ṣohun gbogbo létòlétò, ìjẹ́ mọ̀ wípé Ọjọ́ tí mo employ Bíbíire sí ilé iṣẹ́ mi, ọ̀sán ọjọ́ náà ni mo pàdé áńgẹ́lì ayé mi, Ọláìtàn Desmond. Hello, beautiful.
Hello, Mr. Adéìfẹ́.
Yeah, I would like to know you more better than this.
Ẹ̀mí mọ̀ yẹn, ṣe bó dúlẹ̀ yẹn ṣàìmọ̀ fọlọ́kọ̀. Àbẹ́yìn kan ni CEO It's Kenny Records.
Yes. Wow. Actually, ojú ni mí, mi ń ṣàìmọ̀ fọlọ́kọ̀.
Exactly.
But mi ì mojú yìí.
Oh, àwa mọ̀ ẹ̀yìn yín lè máa mọ̀ wá.
Okay, no problem. Ojú ìpàwọ́, ó jẹ ojú ní gbèsè. I must be sincere with you. Ọlọ́run parí rẹ̀ sára rẹ̀.
Ọkùnrin, ṣé ẹ tún ti dé?
Tèmi yàtọ̀. Mo fẹ́ mọ ọ̀kín nínú arẹwà.
Lọ́wọ́ yìí tí mo wà yọ ọkùnrin ò tiẹ̀ bá mi. Ṣó ti gbọ́?
Lóòótọ́.
Bóyá tó bá dọjọ́ mi.
Hey, sorry, sorry. Can I have your number, please?
Ó dáa.
All right.
I take care.
I'll give you a call. Darling, ìfẹ́ mi, ayé mi, ìdùnnú mi, ẹni bí ọkàn mi, alábàárò mi. You know how much I love you.
I know. Ọkọ mi. Wọ́n ti ń sọ àwọn kìíní yìí. Ọmọ pé ìfẹ́ máa ń pa mí bí ọtí ni.
Really?
I know.
Sure. Tí n bá tún tún ayé yìí wá, ìwọ ni màá máa yàn nígbà ìgbà.
Oh, baby, are you serious?
I'm serious.
Ah, jẹ́ ká wá ṣe báyìí. Jẹ́ ká bẹ̀ Ọlọ́run. Kó bá wa dé ìfẹ́ wa yìí ládé. Kó fi ọmọ aláyọ̀ sáàrin èmi àti ẹ.
Àmín, àmín, àmín.
Ní kíákíá.
You know what?
What?
Just mention anything you want. Màá ṣe fún ẹ.
Baby. Baby, are you Like right now?
I'm for real. Of course. Just tell me anything you want.
Baby, baby, má mú mi ṣeré o.
Mi ò ṣeré náà.
Babe, show me now.
Ohun tí èèyàn bá tó, èèyàn tó ni. Ohun tí èèyàn bá jù lọ, èèyàn ti jù lọ. Just name anything you want.
You know, kọ́kọ́ fẹ́ tán. Mwah. Jẹ́ wá máa rò. Jẹ́ máa rò. Babe, let's go to France.
Is that what you want?
Yeah.
I'll do anything to make my baby happy. Ìdílé aláyọ̀ nìdílé mi. Èmi pẹ̀lú Ọláìtàn, a wà lórí ẹ̀bẹ̀ àti bí ọmọ. Kò pẹ́ kò jìnnà, ìṣòro Ọláìtàn pàdídà, ó bẹ̀rẹ̀ sí ní lé ajá tèmi Adéìfẹ́. Bẹ́ẹ̀, ọ̀run ò ṣe kánjú lọ, ìgbéyàwó wa tó dùn. Bẹ́ẹ̀, ó wá kan bí ìbò.
Ire wọlé o, ire wọlé. Lẹ́yìn òkùnkùn biribiri mọ́lẹ̀ yàtọ̀.
Ọmọ, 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 ọ̀gá.
MSP on the mix, baby.
Ọ̀gá,
Ṣebí gbogbo rẹ̀ ló ní ìlànà tá ń tọ́.
Ọ̀gá mi, ìmọ̀ pé ti wọlé àsìkò ọlá Ajímọ̀ ni ọ̀pọ̀ ẹ̀ lásìkò ní ọ́fíìsì lónìí, ṣé kò sí wàhálà kankan?
Kọ̀ǹpó, mo fẹ́ wọ̀n ẹ̀, má jẹ́ kí ẹnikẹ́ni máa ró àṣẹ mi dànù nínú ilé yìí. Ṣùgbọ́n kan tí mo sọ fún ẹ, má jẹ́ kí ẹnikẹ́ni máa ró àṣẹ mi dànù. Báwo ni mo ṣe máa ró ẹ níṣẹ́ tí ẹlòmíì tún máa ró ẹ? Ọjọ́ kíjọ́ tí irú ẹ̀ bá tún ṣẹlẹ̀, ọjọ́ ìlọ́mọ fún ilé sílẹ̀.
Ọ̀gá, àwọn màdàmú náà, àwọn ní ẹni kí má máa ṣe bẹ́ẹ̀ ṣe sọ.
Ta ni madam? Ta ni madam? Ṣé òun ló fún ẹ níṣẹ́ ni? Àbọ̀ ló bá mi sanwó ilé mi? Àbọ̀ ló fún ẹ salary? Ọjọ́ kíjọ́ tí irú ẹ̀ bá tún ṣẹlẹ̀, ọjọ́ ẹ̀ níṣẹ́ tán nulẹ̀. Ọlá ìtọ́.
Film production eléyìí tún gbẹnu tán súnmọ́ bí wá kẹ́kọ̀ọ́. Inú ìkòkò
Bẹ́ẹ̀ wá gbà mí. Ọba ti rán ní iṣẹ́ báyìí o, odò ọba ti kún o, iṣẹ́ ọba ni kò ṣeé má jẹ́, odò ọba kò ṣeé torí bọ̀, àfi bẹ́ẹ̀ ni ọba bómi lọ o. Ọmọ pẹpẹjẹ ti wá pọn ọmọ báyìí, kọ́ ló ń dá kọ́kọ́ ṣàánú wa o, wọ́n fi gbágúdú gbàgùdù bọ́ lọ́rùn.
Ẹ gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ mà, ṣe rí ìlú wa tí mo fẹ́ lọ yìí ní ìlú ọjọ́ tó pọ̀, ká ní bí ọjọ́ 2 ó wá pẹ́ jù, ká ní bí ọjọ́ 3, ju gbogbo ẹ̀ lọ pé yá òòṣà jáde, ṣàdúrà ń di òòṣà, àjò ń di òòṣà, àgbé nǹkan ètùtù jáde. Ẹ fún mi lọ́sẹ̀ kan péré, mo ti dé padà.
Ọ̀sẹ̀ kan péré, ọ̀sẹ̀ kan péré ni.
Sọ pé ń jọ́sìn mo ti mọ̀ ẹ́, mo máa admire bó ṣe máa ń ronú. Bó ronú bí ẹja ṣáwá lọ́tẹ̀ yìí.
Bí ẹja ṣáwá.
Eléègùn yẹn, ó ronú bí ṣáwá.
Ah, ọ̀gá, ṣáwá is too low for me. It's too low for me. Inside the fish. The fish is too plenty for what? Ẹ below me. Ẹ fi mí wé bí sandin.
Àló, ó tún ronú bí panla gbígbẹ.
Ah, ayé mi o.
Ìrònú ẹ̀yẹn, in fact, ó disappoint.
Ẹ má bínú.
Odidi ọ̀sẹ̀ kan. Jọta ní kó ṣe gbogbo iṣẹ́ ẹnu lẹ́yìn tó bá lọ lọ́sẹ̀ kan ọjà rẹ̀.
Ọ̀sẹ̀ kan péré náà.
Ọláìtàn! Ọláìtàn!
Kí ló ṣẹlẹ̀?
Ta ni ẹ tó wọ́n ọ̀sẹ̀ ìdààmú ilé mi?
Kò yé mi, kí ló ṣẹlẹ̀?
Mo pàṣẹ wípé ẹnikẹ́ni ò gbọdọ̀ gbé mọ́tò kúrò nínú ilé mi. Àbúrò bá ti ilé mú kọ́kọ́rọ́ gbé mọ́tò jáde.
Ẹ ṣé ẹ ló ṣe wá ń rúbọ bí omi òkun? Kí ló sì ẹ wá?
Ìdílé sílẹ̀ bọ̀.
Ṣé bẹ́ẹ̀ ni mo fi mọ́tò ránṣẹ́, mo ní kó ra nǹkan fún mi junction, ó dẹ̀ ń rúbọ bí kìnìún.
Ọláìtàn, ó ti rí ọ̀sẹ̀ ìdààmú ilé yìí. Àfàìmọ̀ tí ó bá kúrò nínú ilé fún mi.
Ah, kí ló ṣe ẹ? Wá, kí ló ṣẹlẹ̀? Ṣé torí pé mo dákẹ́ fún ẹ? Ṣé torí mo dákẹ́? Wá náà. Ṣé torí mo dákẹ́ fún ẹ?
Ẹ má bínú.
Kí ló ṣe ẹ? Kí ló ń ju ẹ lọ́wọ́ tó fi jólẹ̀ bàbá ọlọ́kọ̀ yìí ò lè rọra? Ọwọ́ wèrè ni. Máa lọ bẹ́ẹ̀! Ọwọ́ wèrè ni.
Ẹni máa pariwo mọ́. Jọ̀wọ́ bínú, ṣé mo fẹ́ nínú nǹkan mi ni? Nǹkan tí mo fi ogún ọ̀la mi ṣe.
Àpẹẹrẹ o, bàbá ọlọ́kọ̀ yẹn ńlẹ̀. Ẹ ẹ̀rẹ̀ jẹ́ ká kọjá PPP. Ó dà kó ya wèrè ṣá.
Ilé ẹ̀rọ náà.
Bẹ́ẹ̀ ló sọ fún ẹ.
Ilé ẹ̀rọ náà.
Kí ló bá ṣe?
Bí kúlùmọ̀ kò ní, bí tàkùté ni. Ókè.
Pẹ̀lẹ́ ikú. Àbúrò tàkúté. Ó dà kó ya wèrè. Ìdí ẹ ṣe rí ẹ̀tẹ̀.
Madam, ẹ má dúró. Ọ̀gá, ẹ ṣe pẹ̀lẹ́, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Torí the nigga, ọ̀gá mi, wọ́n ṣe lọ yẹn in the street, in the history of the nigga.
Má jẹ́ kí bí ẹsẹ̀ gbàgbọ́ lórí burúkú tó kúrò bíbá tí ó bá para yọ níbi sí rẹ̀ máa ní kílẹ̀ ká ju ẹ lọ. Mọ́tò wọn náà. Ìgbà tó pàdé ẹ̀ lọ́nà, ó ṣe cross ẹ̀ mọ́lẹ̀ kó gba mọ́tò lọ́wọ́ ẹ̀, ọ̀lẹ. Àná bastard sí ẹ lára ọmọ mi tí mo train. Máa wo gbèrè. Máa wọ̀, mo dúró díẹ̀. Mi ní dìde. Máa tún jókòó bá cross leg. Ó ṣì èrè dànù.
Àwọn bàbá nínú rẹ̀ máa rán, máa rán. Má fomi lò ó lọ o.
Ẹ kú jókòó ọ̀gá, ẹ kú jókòó. Ẹ ǹlẹ́. Á gbé mi ṣubú o. Ah, bó ni kọ́ọ̀pù wà ní? Ọ̀gá, ṣé Wizkid lẹ mú ni àbí Davido? Òun ni kí n mú bẹ̀.
Kọ́ ní púpọ̀ bíbá rẹ̀ bọ́dà bá ìlú ń lò.
Ẹ má bínú.
Ṣé wọ́n sọ ọ́ fún ọba ilé di kìíní ni?
Ẹ má bínú ọ̀gá.
Sójú ọ̀ṣẹ̀rẹ̀ ni.
Ẹ má bínú ọ̀gá.
Òkú rẹ̀ tán ra gò.
Ẹ má bínú ọ̀gá. Èmi ò kí n jókòó. Ká lè jọ máa wọnú ara wa. A lè jọ máa fi ọ̀rọ̀ domi toro ọ̀rọ̀. Òun ni mo ṣe ní kí n jókòó tì yín ọ̀gá. Ó dẹ̀ náà nǹkan tó mo wá bá yín sọ tó wà very very, tó wà, tó ṣàwọ̀, tó wà òkè ṣá. Ṣé ṣe ń wò mí tí mo dúró síwájú yín ọ̀gá mi? Ẹ bá ń gbọ́, I am the graduation.
Kí ló sọ?
Mo ní I am the graduation. Pé mo kàwé ní ẹbí mi, èmi ni mo kàwé jù.
Ṣé nǹkan tó mí nìyẹn? Pé o graduate.
I am the graduation, graduation, the graduation ló dúró síwájú yín.
Okay.
Ọ̀gá, mo kàwé o. Ah, má ní èèyàn kàwé. Ìjọba tó kàwé tó mi nínú ilé wa. Ẹ wò, wọ́n máa ń gbé fún mi nínú ilé wa pé, ah, ìwé rè, ìwé ló dúró yìí. Mo read the book o. Ah, I read the book seriously. I read the book. Ẹ jẹ́ ká wá fi yẹn lẹ̀. Ṣé bí mo ṣe ń wo àánú ilé ìgbóhùn nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé ni mò ń rí. My eyes is seeing it, everybody. The eyes is open. It's open clearly and see the something is going on. The eyes is open. Do you see the way I open the eyes? You see everything inside the eyes open. Mo rí bí madam ṣe ń ṣe sí inú èmi náà dẹ̀ dùn. Èmi dẹ̀ di kẹta nínú ilé yìí. Ọ̀gá, ẹ jí madam lóru. Ní òru lọ̀rọ̀ máa ń wọ irú etí àwa obìnrin báyìí. Ẹ bá wọn sọ̀rọ̀. Ṣẹ́rí táìmù yẹn sà, tẹ́ bá jí wọn, tẹ́ bá bá wọn sọ̀rọ̀ láàárín òru. Ọ̀rọ̀ yẹn máa sink. The sink inside the brain. The brain will come out and open.
Ní time yẹn, inú wọn gan dùn pé, ah, ọkọ mi rè ló jí mi láàrin òru yìí. Ìfẹ́ mi, ayọ̀ mi, inú àyà mi, ojú ẹgbẹ́ mi. Wọ́n máa bóyá ṣẹ̀ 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 ṣẹ̀. Ọ̀gá, ẹ ní gbogbo time yẹn sà, ẹbí wọn pé, ah ah, ẹ̀ṣẹ̀ wo mo ṣẹ̀? Kí ló fẹ́? Sọ fún mi. Níbo mo ti bá ṣẹ̀ ẹ́ gangan? Tó bá ti sọ gbogbo ẹ̀ tẹ́ sọ kalẹ̀, mo mọ̀ pé inú wọn máa dùn. The heart, the heart, the heart like this will open.
Ṣùgbọ́n ṣọ́ọ̀pù máa work.
Ó máa work, ọ̀gá. Ẹ̀rù tó bá jẹ́ 1 billion ọ̀fẹ́ ń gbà yẹn fún wọn.
1 billion.
Bẹ́ẹ̀ ni. Ẹ̀rọ nǹkan tó fẹ́ mi tó bá jẹ́ private generator lọ́fẹ́, the private generator.
Ní sùúrù, calm down. Do you mean private jet?
Hey, ah, oh my God, you get it.
Oh.
The private generator. Ẹ jẹ́ ṣáà fún wọn.
Private jet.
All right, sir. Èmi ń lo àwọn yẹn, ẹ lè understand òyìnbó tèmi lò yẹn. Ó take.
Okay.
So, tẹ bá ṣe gbogbo yẹn fún wọn, mọ̀ pé ó máa work. Ọ̀gá, tí ò bá work, ẹ̀ pa mí. Ọ̀gá, tí ò bá work. Tí gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́yìn tó kó parí pátápátá, ẹ sack mi. Tó give me the sack and file the letter. Give me the sack letter.
Kí n sack ẹ?
Ọlọ́run.
Ṣáwọn jẹ́ ti jiná?
The fried rice and the jollof rice and the paparazzi.
Kí ló dé tó wà ní oṣù Yorùbá?
Kẹ́lẹ́ mọ̀ pé mo graduation ni.
Mọ̀mọ́.
Ó dáa.
Ó ti ń jóná.
Ọ ẹ jẹ́ n sáré prepare fún yín.
Ṣáà rí pé mo.
I serve the table. Serve the table like this.
Kò sí wàhálà.
Gbogbo àwa ṣe preparation.
Pẹ̀lẹ́.
All right, sir.
Private generator. Angela. Angela.
Àmọ́ ìyá aládìyẹ film production eléyìí tún gbẹnu tán.
Èèyàn kan ló bá mi sọ̀rọ̀ kí n bẹ̀rẹ̀. Kí ló fẹ́? Kí ni mo ṣe fẹ́ tó fi ń wà báyìí sí mi? Nǹkan yòówù tí mo bá ṣe fún ẹ, jẹ́ kí n mọ̀.
Òun ló ṣe jí mi láago yìí lóru. Ẹ́n? Torí ìmọ̀ràn tí wèrè kan gbà ẹ́, kò ní dá fẹ́ni tó gbà ẹ́ nímọ̀ràn. Kò ní ṣe oríire, ògún ló máa pa, ògún ló máa pa mọ̀ràn. Mi ní fẹ́nu mi ṣépè fún ẹ. But lọ́kàn ara ìwọ náà parí òwe yẹn. But
Áńgẹ́lì.
Ògún ló.
Ọ̀rọ̀ ìfẹ́ láyé. Ọ̀rọ̀ ìfẹ́ láyé o. Kọjú sí mi, kọ̀yìn sí ẹni o. Àní ọ̀rọ̀ ìfẹ́ láyé. Ọ̀rọ̀ ìfẹ́ láyé, kọjú sí mi, kọ̀yìn sí ẹni o. Bí ìlú gángan, bí ìlú gángan lọ̀rọ̀ ìfẹ́ jẹ́.
Tó fi rẹ̀ wọ́n máa bá sọ̀rọ̀ alẹ́ alẹ́ máa wúlẹ̀ kí ìmọ̀ kan tó rò pé òun jẹ́.
Ọjà òkun.
Kí ló ṣẹlẹ̀? Níbo ló rò pé òun lọ?
Jọ, kí ló ṣẹlẹ̀?
Tí mo fi ṣe kí ni ìjà?
Tó bá mi nínú ilé mi.
Ọkùnrin tó responsible wo nínú ayé yìí ló máa dúró di aago 12 òru, táwọn kó sí ṣòkòtò pépé, táwọn ẹ̀wù pépé lé lórí, táwọn gbọ̀nà ta lé lórí, táwọn kì í ṣe èṣù torí Ọlọ́run? Ṣọkùnrin dẹ̀ ni wọ́n ìdágo 12 òru. Ó responsible.
Jọ, ní sùúrù torí Ọlọ́run. Ṣé nítorí pé mo ti promise àwọn ìpè mi ní fọwọ́ mi kan obìnrin mọ́ ló ní kó máa wà ní ìwòye báyìí mi?
Ta ló wù àdúwèrè? Kò ní dábàá ò tó ní ẹ. Adé máa gbẹnu gbàgà gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Ilé ìdájọ́ ni níbo lọ́nà láago 12 òru tó kó sí ṣòkòtò pépé láì ṣe ìṣó olórí ìta, owó black black, owó ṣòkòtò pépé.
You know what? Fún ìfúnná mi ọkọ ni bí kàkútẹ́ ni. Okay.
Má má lé ní mọ́ mi, kò sí nǹkan tó fẹ́ ṣe. Kò sí nǹkan tó fẹ́ ṣe fún mi ṣe.
Ẹ ṣá farabalẹ̀ mà. Ọ̀gá, ẹ wò, madam, ọ̀gá mọ̀mọ́ ṣe bẹ́ẹ̀ fún mi. Ẹ jẹ́ ká ọ̀rá wọ kitchen lọ. Mọ̀ pé tá a bá ti wọ kitchen lọ, ọ̀gá máa dìde, ọ̀gá will stand up.
Nǹkan tó bá wù kó ṣe. Nǹkan tó bá wù ní kó ṣe.
Ọ̀gá will stand up, don't worry. Ọ̀gá. What is it?
What I need done for him? Eh? The pain, the torture, the wuku. Eh? Eh? He's not breathing! The other is not breathing anymore! Ẹ má sálọ! Yẹ tuntun wà ní bẹ́ẹ̀ sálọ yẹn. Ah! Kábíyèsí ọba àwọn ọba. Ọ̀gá! Ọ̀gá! Ah! The devil is a liar! The king of God is coming up!
Lójúde ayé.
Ọ̀gá! Madam! Madam, ẹ padà! He's not breathing! Ọ̀gá is not breathing! Madam, the work, the pain and the torture. You give it the work. I told you, the devil is standing inside the middle. The pain and the work and the torture and the tissue paper. It's not breathing, o. The other is not breathing. The devil is inside. Carry ọ̀gá. Jesus Christ.
Àlòjòjé làwùjáde nígboro ayé o. Ire wọlé.
Kò pawó, ó pagbá. Ọ̀gá, ọkọ onímọ̀ fún mọ̀. Ọ̀gá mi, àjọ sọ báyìí, àjọ sọ báyìí. N tí ìṣe wa ń dùn èmi ni pé kí sásìkò ló yẹ kó ẹ kú ọ̀gá, nítorí ká ẹ kú lọ́ọ̀dì tù, ṣebí 28 lèmi fẹ́ gba salary mi tí mo sì sọ gbogbo bùkátà tí mo ní. Ìwọ lọ, mo ní ṣe sí ọ̀nà òní gbé bàbá yìí o. Ọ̀gá mi, ọ̀gá, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ yìnbọn, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ṣé wàá òkè? Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ ọ̀gá. Tí o bá pè kán àwọn ọlọ́kadà mi tí mo máa ń lò, tí mo máa ń gbé mi lọ oúnjẹ àbí wá mi ṣe kí n kọ́ wá gbé kẹ́ wọn lọ tútù. Kẹ̀tẹ̀ ọkọ lọ tọ́jú ara yín.
It's alright.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ìyá mi kọ́, àmì ọlá ìtọ́.
Ìgbé àfiwé ṣé wọ́n gbẹ láàrin nǹkan ọbẹ̀, ó ti ná pápá bora, wọ́n ti sá lọ. Ẹ wò níbi tó lè dé gan, mọ́tò yín tó wà níwájú ta, ẹ wò wọ́n ti gbé lọ. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Àbí kí n bá ń bomi wá ni? Ẹ wò, ẹ jẹ́ bá ń bomi wá, ẹ jẹ́ bá ń.
Ire wọlé, ire wọlé, ire wọlé.
MSP on the mix, baby.
Ṣebí gbogbo rẹ̀ ló ní ìlànà tá ń tọ́ lójúde ayé tí kò bá yẹ lọ ní ayé ẹ lọ́la, àmọ́ aráyé torí wọn kàn pa. Ara ilé ta ló yẹ o, ta ló yẹ o. Ara ilé wọn ni ta ló yẹ, ta ló yẹ kó wá sọ o. Àmọ́ ìyá aládìyẹ film production eléyìí tún gbẹnu tán súnmọ́ bí wá kẹ́kọ̀ọ́. Inú ìkòkò dúdú lẹ́kọ̀ọ́ funfun ti jáde. Ohun gbogbo tó ń dán kan ní wúrà ọ̀jàre. Ọ̀rọ̀ ìfẹ́gbámọ́ àtọ́yẹ kí yá nílé jàre. Ohun tó wá lẹ́yìn ọ̀fà àlójòjé. Àlójòjé làwùjáre nígboro ayé o.
Ẹ pẹ̀lẹ́ sir.
Wọ́n mi síbẹ̀.
Báwo wà lára yín? Ṣé tí ń get better ṣá?
A dúpẹ́ fọlọ́.
Olúwa ṣeun. Olúwa ṣeun. Àwọn oògùn yín kọ́, ṣe ń lò bọ́n ṣe ní kẹ́ máa lò ṣá?
Mo ń gbìyànjú agbára.
Ọlọ́run ṣeun. Gbogbo nǹkan tẹ́ ní kí bá ń ṣe pátápátá, gbogbo ẹ̀ ni mo ti ṣe tán. So mo feel pé kí n tètè máa lọ kí n lè tètè get set fún ọ́fíìsì lọ́la sir.
All right.
All right, sir.
No problem. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n.
Okay, sir.
Ilé àtọ̀nà tiẹ̀ náà ní bàjẹ́.
Àmín.
Agbára Ọlọ́run, àdání fi rírí sọ fúnra wa.
Àmín sir.
Màá pè ẹ́ lórí fóònù. You understand?
Okay, sir.
Tó bá ti bọ́ tàjọ bá mi rántí tilẹ̀kùn yẹn.
All right, sir. Ẹ ṣáà má gbàgbé pẹ̀lú àwọn oògùn yín, sir.
Ah, no problem. Thank you very much.
Okay, sir. Kẹ́ take care ara yín, sir.
All right. Ọláìtàn, ẹ̀fọ́ tó sọ mí dà, ṣífì ò ní pa mí báyìí. Ah.
MSP on the mix, baby.
Ṣebí gbogbo rẹ̀ ló ní ìlànà tá ń tọ́ Tí kò bá yẹ lọ ní ayé ẹ lọ́la. Àmọ́ aráyé torí
Ọ̀gá mi, mo ti ń wò yín látọ̀ọ̀kan. Wo látọjọ́ tí màdàmú ti kú òun ilé yìí, mo rí pé nǹkan wọ́n gbéra káàkiri ni. Ìrònú yìí náà ni. Bí bá wá ní kí n wo pé ẹ ti jáde, pé ẹ lọ bí iṣẹ́ báyìí ní ìsìn, yọ́nà ti tó bí ọ̀sẹ̀ 2 sí 5. Ọ̀gá mi, ẹ gbé ronú kúrò lára, ìrònú máa ń sọ̀kan láàárẹ̀ ni. Ẹ dákun ọ̀gá mi.
Kọ̀ǹpó.
Ọ̀gá mi.
Ó ní kí n má ronú mọ́, kí n ṣaragírí. Ṣó mọ ibi tí èmi pẹ̀lú Ọláìtàn ti jọ ń bà bọ̀ ni? Pẹ̀lú gbogbo ìfẹ́ tí mo ní sí i, ó fi mí sílẹ̀ ní ọ̀sán kan òru kan, ó kẹ́rù ẹ̀, ó sá lọ. Jọ̀ọ́ má bínú. Ibo ni kí n ti bẹ̀rẹ̀ gan báyìí? Ẹ̀jẹ̀ ló ń ràn tún lè tèmi náà nà. Ó dà ní kí n má ronú.
Ọ̀gá mi, ṣe wá mọ̀ pé irú Ọlọ́run ọba nìkan ni ò sí o, irú èèyàn pọ̀ o. Bàbá sì kú ní ayé yìí, á jẹran tó jẹrin lọ o. Àbẹ́ mọ̀ ẹ̀ ṣe rí bẹ́ẹ̀ ṣe ń ronú yìí, ẹ kàn fẹ́ dá rẹ̀ sára yín ni. Ìrònú ò ṣe nǹkan kan lára. Ṣe rí, kò sí tó lè sọ fún pé báyà gan bẹ́ẹ̀ sì wá gan ẹ̀mí rẹ̀ ń tọ́ dáa ju màdàmú lọ. Nítorí kan fẹ́ ni pé ẹ gbérònú kúrò lára. Bẹ́ẹ̀ ṣe ń káwọ́ gbenú tẹ̀ ń dí káàkiri yìí, ẹ̀dọ̀fóró inú àti ìfun yín yọmọ ilẹ̀ papọ̀ ni. Àwọn ẹ̀yin ọ̀fẹ́ rònú tó ti yé bá ọ̀gá mi. Ẹ dákun ọ̀gá mi.
Kọ̀ǹpó.
Ọ̀gá mi.
Ó ṣe gan. Really appreciate ẹ. Ọlọ́mọ nífẹ̀ẹ́ wọn náà. Màá try. Kò sí wàhálà. O lè padà sẹ́nu iṣẹ́.
Ọ̀dà náà, ọ̀dà náà. Ìdùnnú yín mọ̀ ń wá. Pẹ̀lẹ́. Ẹ̀gbọ́n bẹ́ẹ̀. Ọlọ́wọ́ bá yanjú ẹ̀. Bí ẹ bá ronú para yín ta ní ọ̀sán owó oṣù tèmi.
Àní ọ̀rọ̀ ìfẹ́ láyé. Ọ̀rọ̀ ìfẹ́ láyé kọjú sí mi kọ̀yìn sí ẹni o.
Yes, sir. Hope there's no problem. I've been calling you for a while now, you're not picking. N ló ṣe kí wọ́n wò yín. Àti pé àwọn Dangote wọ́n ti accept proposal wa. Wọ́n náà ti accept ẹ̀. Mo wá ń feel pé ṣé ká ní ẹ rí message wọn rárá ni? Wọ́n ti send mail sí yín over 3 days ago. Ṣé ẹ rí rárá ni, sir?
Mi ti check phone.
Èmi náà rò bẹ́ẹ̀ pé because èmi rí message, mo á rí pé ẹ ṣe kankan lórí ẹ̀, sir.
Actually, gbogbo àwọn phones mi, mo drop it sókè.
Ṣé kò sí ṣá?
Mo face àwọn lot of things, but máa wà okay, máa wà okay.
Sir, mo understand pé bóyá ẹ face àwọn challenges kankan. Whatever tí ò bá jẹ́ tẹ́ bá ń face for now. This is our life. Nípasẹ̀ wa ni ẹ má bínú, sir, you have to put that aside. Ẹ jẹ́ ká gbaṣẹ́ yìí lọ, ká mọ̀ pé ó ti dọ́wọ́ wa. Kó tá ti ń live for a very long time lélẹ̀, sir. So you just have to kò yẹ ẹ share up, ẹ jẹ́ kó mọ̀ pé ti rí i, just send the mail to them, ẹ jẹ́ kó fún wa ká lè bẹ̀rẹ̀ iṣẹ́. Please just put yourself together, sir.
I understand. You can have a seat.
Okay, sir.
Do you care for drink?
I don't mind, sir.
All right.
All right, ẹ pẹ̀lẹ́, sir.
I'm coming.
All right, sir. Sorry, sir. Ẹ pẹ̀lẹ́, sir. Báwo ti ẹ̀ send the mail sí wọn káwọn àgbàṣẹ́ yẹn gangan ní kókó. Àṣẹ yẹn ní ọ̀gá kàn ṣe bí obìnrin ni.
Ntọ́sẹ̀rẹ̀ ni pé èmi ti bọ́gà sọ̀rọ̀ o, ọ̀gá sì ti gbọ́, wọ́n ti gbà. Ṣùgbọ́n tèmi ọ̀ sọ fún ọ, ọjọ́ orí ọ̀ wáyé mọ́ o, mọ́jì ọ̀ wáyé mọ́ o.
Láíláí.
Ní tí wọ́n sọ fún ọ nù.
Ọ̀gá ti gbọ́, wọ́n dẹ̀ ti gbà.
Bẹ́ẹ̀ ni.
Ṣé o ṣé, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀, o ṣé gan-an ni. Wọ́n ti ní kí iṣẹ́ bẹ̀rẹ̀ àbí? Èwo wà lójú?
Wọ́n ní kí sí ọ bẹ̀rẹ̀. Ṣé òní tèmi àti ẹjọ́ ń sọ ni?
Kí what we have spoken.
Nothing we are spoken less. Àníkẹ́mi àti ẹ̀ka máa rán ra wa.
Ṣé ṣe wà lórí ọ̀rọ̀ yìí náà ni? Má ṣoore kó lóṣù tì í.
Adákun o, bí ìgbà wa lóṣù tì, ẹ̀yìn kí lọ fẹ́ kí n lóṣù tì. Ọlọ́run nìkan ní sọ̀rọ̀ tí èsì rẹ̀ gún o, èmi ò bí ọ́ láàárọ̀ làwọn mi parọ́ fún ọ o.
Èmi ò bí ọ o, ìní parọ́ fún jáde máa rúra wa, ká máa wọlé, ká máa wọdé, kí n máa gbẹ̀yìn kulé, kí n máa gbẹ̀yìn kulé wọlé. Sọ́ọ̀bù tó sọ̀gbọ́n sọ̀gbọ́n gbẹ̀yìn kulé wọlé báyìí, gbẹ̀yìn kulé jáde, ó lè gbà wá.
You mean Sango?
Sọ́ọ̀mù kan fún ẹ, sọ́ọ̀mù kan dáa ni.
The Sango, the thunder, come inside and come out.
Sórí nígbà bá tó stage kan, tẹ́lẹ̀ àti ẹ̀dá kan wọlé, tá à ń wọlé, tá à ń wọlé, thunder lè fire us.
The thunder go fire you.
Amen.
Ah, thank you.
I know that.
Mo mọ nǹkan tó ṣẹlẹ̀, mo ti gbọ́ gbogbo nǹkan tó sọ. Ṣe ẹ máa máa rò ẹ mo ṣáà ti wọlé, mo bí gbogbo ẹ bá ṣe jẹ́ ẹ bá ṣe ń lọ, èmi àti Adéjọ máa yanjú ẹ.
Sọ wá rí bọ́ bá ti gbọ́ bá sọ wá rí lẹ́yìn ilé sórí nínú ilé, ó jẹ́ tèmi bí ó sì máa ga ni ó.
Mo ti gbọ́.
Sọ wọn mo ti yá ní ilé ìsá.
Báwo ló ṣe jẹ́?
Sọ wá rí ìfẹ́ tó ń wò. Adé ìfẹ́ àbúrò ìyá tó bí bàbá àbúrò uncle sister ẹ̀ ló bí ẹ̀gbọ́n mọ́mí dádì ẹ̀ tó wá jẹ́ pé òun ní lọ uncle dádì bọ̀dá tèmi. Bó ṣe jẹ́ gangan nu kó ojú yọ bá nínú ilé yìí kí n má parọ́ mọ́. So gbogbo tí wọ́n sọ fún yìí, Adé ìfẹ́ tó ń wo yìí, gbogbo tó ní èmi tí mo ní rè.
Are you sure?
Iyọ̀ ìròyìn ààrẹ ẹ̀ lọ bẹ́ẹ̀ ń gbọ́dọ̀ mọ́ gara fúrú rẹ. Ṣé mo parọ́ fúrú rẹ ni?
Mo ti gbọ́ ẹ, mo ti gbọ́.
Ṣé mo parọ́ fúrú rẹ ni? Mo pọ̀ sọ́nà pé mo pọ̀ ni.
Ó pọ̀.
Mo pọ̀, ìwọ náà mọ̀ pé mo pọ̀, wọ́n ń ròyìn ní gbòòrò ayé ni.
You are plenty. The plenty is too much.
Wo tí n bá ní mọ́ ìròyìn ara mi fún ọ, àmì kò rí.
Ó dà, mo ti gbọ́.
Kárí láì.
Má wọrí, gbogbo ẹ̀ máa máa lọ létòlétò.
Kárí láì.
Jẹ́ kí n wọ kíṣìn kí ló máa tún gbogbo ilé ṣe.
Má gbàgbé o ti yọ báwọn.
Mo ti gbọ́.
Kárí.
Mo ti gbọ́.
Àwọn dáadáa, adéwárà dán, eyín mẹ́nu gún. Àbí ìbò látẹ̀yìn ni. Àwọn dáadáa.
Touch it, thunder go fire you.
Wọ́n lè mẹ́ẹ̀. Wọ́n lè ṣáínú mi. Is it shining me? Ń ti tẹ̀lé lọ, ń tẹ̀lé lọ, ń tẹ̀lé. Wàhálà wo wà lélẹ̀ báyìí wọ̀ lọ? Àbírú wàhálà wo wà lélẹ̀ tí wàá ṣẹlẹ̀ ẹnu ilé báyìí? Kí wàá ní mo kí ni ibo mo ti àfẹ́ ságbà báyìí gan-an? Àbírú wàhálà wo wà rè? Kí mo lè ṣe o? Kí ni wàá? Ẹ jẹ́ pé. Hello ma. Hello. Ẹ kọ̀ǹpóní kọ̀ǹpóní. Ah, ẹ wo ìmọ̀ tí mo fẹ́ ṣe báyìí o, wàhálà ti ṣẹlẹ̀ ẹnu ilé o. Ah, ẹ wo ọ̀gá ni o. Ah, ẹ wo tọ́gà bá tutọ́ sókè báyìí, wọ́n fojú gbà ni o.
Ẹ̀ẹ́ ah, tó yẹ tó yẹ ni. Kí ló dé, kí ló le tó yẹ?
Ẹ wo wọ́n kàn kanra mọ́ mi, kàn kanra káàkiri inú ilé ni. Wọ́n kanra káàkiri inú ilé látàárọ̀ ọjọ́ pé kò sẹ́ni tó ṣe lè gbójú wojú ọ̀gá. Bí mo ṣe ń wo ọ̀gá báyìí gan, ìyìn rò pé kò sẹ́ni tó lè gbójú wojú ọ̀gá báyìí o.
Ah, ìyẹn ti pọ̀ jù, wọ́n ti take it too far jù now. Wọ́n ti take it too far jù. Ó yá, má worry, má worry, má dọ́dọ̀ yín láìpẹ́.
Ọ̀dà ẹ̀ ń bọ̀.
Mo máa dọ́dọ̀ yín láìpẹ́ ìṣe, ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù. On my way, on my way. Ok, jẹ́ nǹkan gádà àwọn nǹkan kan ni mò ń bọ̀.
Ẹ ṣe ẹ ní dààmú, ìbànújẹ́ ò ní kẹ́yìn láti Ọlọ́run. Ẹ ṣe kò ní bàjẹ́ fún yín o.
Ire wọlé o, ire wọlé. Lẹ́yìn òkùnkùn biribiri mọ́lẹ̀ yàtọ̀. Ire wọlé, ire wọlé, ire wọlé, ire wọlé.
Ọ̀gá, ọ̀gá, kí ló ṣẹlẹ̀? Ọ̀gá, kí ni nǹkan tó ṣẹlẹ̀ tẹ́ fi fẹ́ ṣe ra yín léṣe? Ọ̀gá, mo understand wípé inú yín ò dùn, bóyá ò ní kẹ́ para yín. Wọ́n tún ṣe pé obìnrin fi yín sílẹ̀. Ẹ ní láti para yín náà. Tóbìnrin bá kọ ní obìnrin náà ló sì máa kù pẹ̀lú èèyàn. Ọ̀gá, you don't have to do this. Ó bẹ́ẹ̀ ṣe gbónúlé.
Yes, I want everything to end.
End báwo? Ọ̀gá, ọ̀gá, you don't have to do that. Ẹ ní láti end ẹ.
Fine, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. A lot of things tó ju sí lọ́gbọ́n ti ṣẹlẹ̀ sáwọn èèyàn, wọ́n dẹ̀ ti torí ẹ̀ kú. Mo understand bẹ́ẹ̀ ṣe ń feel. Ẹ ọ̀gá, tí ẹ bá ní feel bákan bákan, ẹni tẹ́ ń sọ yìí, mo lè lọ bá kí n bá ṣe bóbìnrin bíi tèmi ni.
No.
I'm very sure mo ti máa bá sọ̀rọ̀, ó máa gbọ́ sí mi lẹ́nu.
No, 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 no. She stole it all, my dear sister. Tí ó bá jẹ́ pé Ọláìtàn mọ nǹkan tí mo ń faradà, kò ní ṣe orúkọ báyìí fún mi. Tí bá jáde pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi, tí ó bá ń gbé ọmọ, èmi nìkan ni mi ní wà pẹ̀lú obìnrin. All because I love my wife. Gbogbo nǹkan tí mo ní lẹ́nu títí dé ibi iṣẹ́ pẹ̀lú our properties, ọlá our parents mi ni. I'm just tired of this world. I'm tired.
Ọ̀gá, please, síbẹ̀síbẹ̀, síbẹ̀síbẹ̀ mo sì lè bá sọ̀rọ̀. Obìnrin bíi tèmi ni wọ́n. Tí má dẹ̀ bá wọn sọ, I'm very sure pé Ọlọ́run á jẹ́ kán gbà sí mi lọ́wọ́, máa padà wá bá yín nínú ilé yìí.
Are you serious?
Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan tí ò látúnṣe sà.
Wọ́n bá sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ó dẹ̀ máa padà wá sínú ilé.
Agbára Ọlọ́run. So ẹ fọkàn ara yín balẹ̀, ẹ wo nǹkan tẹ́ ṣe fúnra yín.
Ire wọlé o. Ire wọlé. Lẹ́yìn òkùnkùn biribiri mọ́lẹ̀ yàtọ̀. Ire wọlé. Ire wọlé. Ire wọlé. Ire wọlé.
MSP on the mix, baby.
Ṣebí gbogbo rẹ̀ ló ní ìlànà tá ń tọ́ o. Lójúde ayé tí kò bá yẹ lọ ní ayé ẹ lọ́la. Àmọ́ aráyé torí wọn kàn pa. Ara ilé ta ló yẹ o, ta ló yẹ o. Ara ilé wọn ni ta ló yẹ, ta ló yẹ kó wá sọ o. Àmọ́ ìyá aládìyẹ film production eléyìí tún gbẹnu tán súnmọ́ bí wá kẹ́kọ̀ọ́. Inú ìkòkò dúdú lẹ́kọ̀ọ́ funfun ti jáde. Ohun tó ń dán kan ní wúrà ọ̀jàre. Ọ̀rọ̀ ìfẹ́gbàmọ́ àtọ́yẹ kí yá nílé jàre. Ohun tó wà lẹ́yìn ọ̀fọ̀ àlójòjé. Àlójòjé làwọn jàre nígboro ayé o. Ire wọlé. Ire wọlé o. Ire wọlé o. Ire wọlé. Lẹ́yìn òkùnkùn biribiri mọ́lẹ̀ yàtọ̀. Ire wọlé. Ire wọlé. Ire wọlé. Ire wọlé. Ire wọlé. Ire wọlé o. Ire wọlé. Lẹ́yìn òkùnkùn biribiri mọ́lẹ̀ yàtọ̀. Ire wọlé. Ire wọlé. Ire wọlé. Ire wọlé.
MSP on the mix, baby.
Ṣebí gbogbo rẹ̀ ló ní ìlànà tá.
Tó lórí burúkú ni ẹ. Sọ lórí burúkú ni ẹ.
Mo dáná.
Wúrọ̀ wa ẹ́ lórí ìwọ yẹn.
Mo rò pé kó mi jẹ ni.
Sọ́jà ìwọ rẹ̀ rí.
Mo rò pé lá mi ni.
Mo lá ẹ. Àbọ̀ lórí burúkú ni ẹ. Ayé ẹ̀ bá
Ọ̀gá ọ̀gá ọ̀gá, ṣé kò di ọ̀rá? Ọ̀gá Ọ̀gá, ẹ má bínú.
Sọ́jà ìwọ rẹ̀ rí.
Mo má bínú. Mo rò pé bí mo ṣe ń ṣe yẹn ti kó mi jẹ.
Iṣẹ́ máa tọ́nu lé.
What is it? Ẹ má bínú.
Èmi ni what is it? Ṣé wàá fún mi ni?
Don't touch me.
Èmi ni don't touch you.
If you beat me, I will die.
Ah, you die. You die.
Nígboro ayé o. Ire wọlé.
Wúrà, àbúrò pé mo ti ṣẹ̀sìn báyìí. Ẹ̀sìn mà lélẹ́yìí, oyún ẹ̀sìn lélẹ́yìí. Ṣé irú àsìkò báyìí ló yẹ kí n lóyún? Ṣé o rí pé mo ti ń ṣẹ̀sìn?
Ẹ lóyún?
Mo ti lóyún.
Ẹ dẹ̀ ṣọ́ ọ̀pẹ lóyún.
Mo lóyún, nǹkan tó ṣe mí ni pé ṣé mo rí pé ó ti hẹ́lì jù mí.
Pé ọ̀gá mi lè dè lóyún fún.
Kí ló tó máa ń hùwà bíi tí ò ní làákàyè báyìí?
Ó ń yà mí lẹ́nu náà ni mo rò pé ìgbà wo sígbà wo tí oyún ti sáré tó ti fò mọ́ yín.
Nǹkan tó ṣe mí náà nìyẹn.
Ẹ kú oníṣẹ̀sìn lágbára Ọlọ́run. Ṣé rí oyún tẹ ní? Ó ń lè mí gan fúnra mi lẹ́nu gbà òru kẹ̀. Torí tẹ bá ń gbọ́ kábíyèsí, ọ̀gá mi ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọba ìlú kan ni. Ṣé rí nílé tá a wà yìí? Tẹ bá ń gbọ́, ó ti lo yàngbò. Ó ti lo yàngbò gidi ni o. Ó ti nà wọ́n pa sínú ilé yìí ni o. Ó ń ṣe méjì, ó ń ṣe mẹ́ta, ó ń ṣe mẹ́rin. Láìjọ́ tí mo ti wà nílé mi ìrẹ́ni gbóyún wá pé ọ̀gá mi o, èèyàn kan fún lóyún o. Kò ṣẹlẹ̀ rí. Ẹ̀yin wá náà lóyún, ẹ̀yin wá náà ṣẹ̀sìn, ẹ̀ ní ṣẹ̀sìn lágbára Ọlọ́run. Oyún fọ́gá mi. Ẹ bá wọlé tì yín. Ẹ lóyún.
Kó ṣì lọ́dọ̀. What's this?
Kí ni gbogbo nonsense yẹn pẹ̀lú owó ẹ̀ rádaràda yẹn ló fi ń kàn mí? Ẹ kò ń ṣẹjọ́ ẹ̀rọ ibi tí èèyàn bá ti rò pé èèyàn máa bá ọgbọ́n báyìí, tí èèyàn bá bá gọ̀ ọ́nbẹ̀, kò yẹ kó yàyàn lẹ́nu. I'm not surprised. Wọ́n bí jẹ́ kí lè jẹ́ last time nínú ilé yìí tó máa jókòó pẹ̀lú mi. Débi pé fẹ́ fọwọ́ kàn mí, ṣé ìwà òkè ṣá? Èmi ni wọ́n sọ pé ọ̀gá ẹ̀ ti lọ, àwọn kan gbé, wọ́n ti ṣe kinní kan. Ṣé ò kí ń wojú mi àbó mi làákàyè?
Ìjẹ̀bú rẹwà.
Ìwọ àti ta ni?
Ọmọ ìlú kan náà.
Ó gbádùn. Ah, you must be stupid for that. Ta lọmọ ìlú ẹ̀?
Mo rí pójú yẹn change tó tọ́ o. Ṣé èmi lẹ change ojú sí báyìí?
Ta ni wọ́?
Mo ń sọ pé Jẹ̀bú sí Jẹ̀bú, ẹ tún sọ pé ṣé mo ya wèrè. Kò burú. Èyí wọ́n ṣèǹjì ojú fún yín ni. Ọlọ́run, ẹ̀rí ọmọ ọ̀gá tèmi kọ́ ló lè ní. Àwọn ààrẹ ilé ọ̀gá mi kẹ̀. Ọ̀gá mi ló lè ní eléyìí. Nígbà wo sígbà wo lẹ ti sáré gbé wá gbogbo nǹkan tá a jọ sọ wọn á tú síta pẹ́rẹpẹ̀rẹ.
Wúrà, má dàlẹ́, má bàyé jẹ́. Má bàyé jẹ́ torí kí ni o ṣe máa sọ pé ọ̀gá ẹ̀kọ́ ló lóyún?
Lèmi ṣèdè lẹ́ẹ̀dá padà àbí? Ẹ wo tí màá gba 10 million lọ́wọ́ yín, ẹ̀ lè dúró nílé.
Wúrà, jọ ṣọ́ pààyàn fún mi ni. Wọ́n gba 10 million lọ́wọ́ tèmi, owó kí ni?
Mo ti gbọ́, mo ti gbọ́, ẹ̀yin ẹ jẹ́ ká jọ máa fà. Tí màá gba 10 million pẹ̀ fún mi, mo gbà lọ́wọ́ yín báyìí, ẹ̀ lè dúró nílé yìí, wàláì tàláì.
Wúrà, máa calm down now. Kí ni yóò tí ì tó báyìí? Ẹ ọmọ ìlú kan náà lèmi àti ẹ náà, kò yẹ kó máa dọwọ́ rú fún mi.
Ọmọ ìlú kí ni?
Kọ̀ọ̀kan náà ni.
You see me rí, you see me rí, orójú ìrí, ojú ìyórí rí, mi ìmọ̀ ẹ̀rí, mi ìbẹ́ pàdé rí, mi ò rí ẹrí rárá. Àrẹ mi lè fàyè fi ní pàgbé mi ní ọmọ ìjọ lásán lásán, ọmọ ìjọ lásán lásán, ẹ ká ṣe bèrè. Àrẹ inú ilé tí mo ti wà tipẹ́ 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 tí ó yẹ pé tájọ wọn bá ṣe jọ padà sínú ilé yìí, àbí bẹ́ẹ̀ kọ́? Báwo rí ₦10 million tí ìyá àgbà báyìí, ò ní dúró nílé wà láìtàláì.
Àwúrà, má ṣe bá owó tún lè lè bá ìtorí ọ̀lọ́ owó ní tí ogun 360 báyìí torí Ọlọ́run tó bá ti ń ṣe báyìí, inú ti ń bí ẹni inú tí ọkùnrin àjọ nítorí Ọlọ́run, jọ jọ nítorí Ọlọ́run, má ṣe báyìí, má ṣe báyìí, má padà lẹ́yìn mi.
10 million, 10 million. Wàláì tàláì wọ́n lè láti láwà.
Ẹ kí ni gbogbo orí?
Ó ti kó nílé.
Ọlọ́run máa ti fèèyàn sọ̀rọ̀ lọ báyìí o, mo ti fèèyàn fọ̀rọ̀ lọ. Tó bá ti ń ṣe 360 yẹn báyìí, ayé èèyàn máa bàjẹ́ ni.
Ṣebí gbogbo rẹ̀ ló ní ìlànà tá ń tọ́.
Áńgẹ́lì mi ni mo pe Ọláìtàn Desmond. Àfi bí ó ṣe kó mi ní ọlá àti ọrọ̀ lọ. Àṣẹ Ọlọ́run mi ń wò lókè, ó fọwọ́ lẹ́rán, ó fi bíbí rẹ̀ rọ́pò ọlá àti ọrọ̀ fún mi.
Eléyìí tún gbẹnu tán súnmọ́ bí wá kẹ́kọ̀ọ́. Inú ìkòkò dúdú lẹ́kọ̀ọ́ funfun ti jáde. Owó tó ń dán kan ní wúrà ọjà rẹ̀. Ọ̀rọ̀ ìfẹ́gbámọ́ àtọ́yẹ kí yá nílé jàre.
What are you doing here?
Èmi? What am I doing here? Ní inú ilé tí èmi àti ọkọ mi fi ogún ojú wa kọ́, àbí bẹ́ẹ̀ kọ́?
Ó rí bò ní tìjú. Onídọ̀tí obìnrin mà ní ẹ̀, ajá ni ẹ o. Because tí o bá ń ṣajá ni, o ò ní ní goat láti wá padà wá sídìí ẹbí ẹ̀, ìwọ olóòórùn lásán lásán yìí.
Wọ́n ṣe o.
Ó ṣe lára ẹ̀. Ṣé ó bẹ́ẹ̀ mi ṣe wà yìí? Kò possible kí n sọ̀rọ̀ kí n sọ pé mi ò sọ bẹ́ẹ̀ mọ́. Ó kéré sí wọn gan ni. Ó ti lọ náà, ọmọ elépo ní ẹ̀ náà. Ó ti lọ, ó ti lọ tún wo ẹ̀fọ́jọ́, kí ló tún wá ṣe ń bì báyìí? Ṣé orí adé ìfẹ́ tó ń wo ìyá adé orí tèmi ni ò tí ò sí nǹkan tí kò máa pọ̀ ẹnìkan lè ṣe sí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Aládé ẹ̀gùn. Ọmọdé ẹ̀ ó ti ń gbẹ́lẹ̀ tipẹ́. Agbẹ́pin ló gbẹ́ yìí. Èmi ni wọ́n ṣe ní bàbàlá sí.
Èmi náà ti mọ̀, èmi náà mọ̀ ọmọ tó bá máa wá ọmọ wá tọ̀fọ̀tọ̀fọ̀ ni. Wọ́n wá tó oògùn tó oògùn, àmọ́ ṣé oògùn ẹ̀ tó níyẹn inú ẹ̀wọ̀n ló máa ti lò tó pé máa make sure pé mo arrest ẹ, mo arrest gbogbo ọ̀ family ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ó fẹ́ rán mi lẹ́wọ̀n.
Just watch me.
Kò sí problem, máa ṣe nǹkan tó máa wọ́.
Kí ló fẹ́ ṣe?
Bẹ́ẹ̀ jẹ́ ìgbà máa wọ́ ẹ̀ fún ẹ. Ṣé ló
Irú aláwọ̀ lélẹ̀
Àwọn ìyá aládìyẹ
ó má jẹ́ ṣojú ikú.
Gbẹnu tán súnmọ́ bí wà kẹ́kọ̀ọ́. Inú ìkòkò dúdú lẹ́kọ̀ọ́ funfun ti jáde. Owó tó ń dán kan ní wúrà ọjà rẹ̀. Ọ̀rọ̀ ìfẹ́ gbámọ́ àtọ́yẹ kí yá nílé jàre. Ó gbé wá lẹ́yìn ọ̀fà àlọ́jọ́jẹ́. Àlọ́jọ́jẹ́ làwùjọ nígboro ayé o.
Olúwa o, má jẹ́ kó fòkú mi ránṣẹ́ sí mi. Ẹlẹ́dàá mi ṣàánú mi, ẹlẹ́dàá mi ṣàánú mi.
Ire wọlé o. Ire wọlé. Lẹ́yìn òkùnkùn biribiri mọ́lẹ̀ yàtọ̀. Ire wọlé. Ire wọlé. Ire wọlé. Ire wọlé.
Ṣó bá yẹ èèyàn ọkùnrin ṣe rí lóòótọ́ lóòótọ́ lélẹ̀? Látọjọ́ tí mo ti kúrò nínú ilé tiẹ̀, ṣó wá mi? Ṣó béèrè mi? Ṣó pè mí?
Jọ̀ọ́ má bínú, kí ni mo fẹ́ wá ẹ fún? Mo ṣe bó tí mo fẹ́ pẹ̀lú láìpẹ́ ni náà.
Èmi máa move on. Ṣó gbogbo property tèmi àti ẹjọ́ ṣiṣẹ́ yẹn kẹ́lòmíì wá jẹ́ àbí?
Ìwọ pẹ̀lú ta ni? Èmi pẹ̀lú ẹ̀. Ooo, well play. O ṣe bí pé mi mọ everything nípa ẹ̀ àbí? Bó torí pé mo nífẹ̀ẹ́ ló jẹ́ kó ṣe wà nínú ilé mi náà. Ṣé mo kí mo ti mọ̀ pé o yọ ohun bẹ̀ pọ̀ lẹ́bí mi mọ́ ni?
Mo mọ̀ kó ní information yẹn, but mo mọ̀ pé major reason tó ṣe misbehave láti join.
Jọ.
Right? Èmi ni wọ́n bá sọ so.
Kí ló fẹ́?
Ìwọ.
Màá wá fún ẹ lówó.
Mo fẹ́ lòmí lòun.
Màá fún ẹ ní ẹni.
Mo jẹ́ jẹ́ bí ń pa.
Jọ má pa mí.
Ṣé bí ń pa nígbà tí mo wà pẹ̀lú ẹ?
Jọ tó lọ. Ọláìtọ́.
Kò dẹ̀ ní dáa fún ẹ.
Ọláìtọ́.
Sórí ọmọ yẹn.
Ọláìtọ́.
Ọmọ yẹn wọn ò ní bí lójú ẹ. Mo ṣèlérí fún ẹ pé wọn ò ní bí ọmọ yẹn lójú ẹ. Very selfish individual. Gbọ́dọ̀ náà wọn ní ìsọ̀jà wèrè ni wà tá lẹ́jọ́ ń sọ̀rọ̀ tó dúró.
Jọ má pa mí, Ọláìtọ́ jọ. Ọláìtọ́ jọ. Máa fún ẹ lówó ẹni tó bá fẹ́ máa fún ẹ.
Ọmọ tó sọ yẹ́.
Bíbí ni. Báwo ló dé bí?
Ọ̀rọ̀ ti gbogbo yẹn lẹ o, tá bá délé a máa yanjú yẹn o. Let's get out from here. Jẹ́ àkúrò ń bíbá. Jọ yẹ move, let's go.
Ọ̀rọ̀ ìfẹ́ láyé. Ọ̀rọ̀ ìfẹ́ láyé o. Kọjú sí mi kọ̀yìn sí ẹni o. Àní ọ̀rọ̀ ìfẹ́ láyé. Ọ̀rọ̀ ìfẹ́ láyé kọjú sí mi kọ̀yìn sí ẹni o. Bí ìlú gángan, bí ìlú gángan lọ̀rọ̀ ìfẹ́ jẹ́.
Adé ìfẹ́.
Ó lè kọjú sí mi, kó kọ̀yìn sí ẹ.
Pẹ̀lú gbogbo bó ṣe nífẹ̀ẹ́ mi tó,
Ọjà òkùnkùn ní.
tèmi náà dẹ̀ nífẹ̀ẹ́. Tí n bá jẹ́ kó mọ̀ wípé ọmọ Ìjẹ̀bú ni bàbá mi àti ìyá mi, níbo lọ̀rọ̀ mi máa já sí? Pẹ̀lú gbogbo ìfẹ́ tó wà láàárín wa, èmi ni mo ti lóyún yìí. Ṣé tèmi ò ní já sásán báyìí? Ẹlẹ́dàá mi, orí mi, má jẹ́ kọ́rọ̀ mi já sásán. Ní nǹkan tèmi fúnra mi mọ̀ wípé Adé ìfẹ́ ò láìkí ọmọ Ìjẹ̀bú rárá.
Wúrọ̀ọlá, kí ni nǹkan tó fẹ́ kí n ṣe fún ẹ? Ẹ ṣé, mo fẹ́ kẹ́ bá mi bọ́gà sọ̀rọ̀ náà ni ó lè gbà mí padà sẹ́nu iṣẹ́ padà ni.
Àmọ́ kí ló tí wọn náà ṣe bẹ́ẹ̀ yẹn?
Kì í ṣẹ́jú èmi náà. Nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn, tẹ́ bá wà níbẹ̀, tẹ́ bá ń gbọ́ pé ó gbẹnu tán, ó gbẹnu tán ni. Èmi ò pé mi ì tẹ ẹ̀rọ pọ̀gà lè jì torí ṣojú mi gangan ló ṣe ṣẹlẹ̀ téṣù yẹn wọlé dé báyìí. Mo dẹ̀ ti gba mẹ́sẹ̀gì ńlá kan ní pé èṣù fẹ́ dé níbì kan bọ̀ tí mi mọ̀ bí téṣù yẹn fẹ́ gbà wọlé ni. Ṣé bó ṣe ṣubú lulẹ̀ tí wọ́n dìde báyìí, madam tó dẹ̀ ṣe nǹkan fún wọn, àwọn ti kẹ́rù wọn ti lọ. Ẹ mọ̀ ẹ tọ́lọ́pàá bá dé, tó bá bá rú èmi ń bẹ̀ tẹ́lẹ̀ rò pọ̀ máa mú èmi ní ẹ̀gbọ́n ẹ tẹ́ bá ń gbọ́ ẹ̀wọ̀n gbére èmi ní irọ́ mi ò dẹ̀ ṣe wọn rí. Nǹkan tó jẹ́ ń sá lọ náà nìyẹn. Inú mi dẹ̀ dùn pé wọ́n jí sáyé padà.
Àti dúpẹ́, ayé ọpẹ́ ti yọ báyìí.
Olúwa ṣeun.
Tó bá jẹ́ lórí ìyẹn ni, fìyẹn lẹ̀ fún mi, èmi náà ṣetán láti help ẹ̀, èmi náà need help wọn náà.
Irú wọn lọ́wọ́ wọ èmi ò ní kí ni mo fẹ́ irú èmi fẹ́ ṣe fún yín, mi ní owó tí mo fẹ́ fún yín, mi ní kankan tí mo fẹ́ fún yín.
Rárá, ó ń sọ̀rọ̀ owó ni nǹkan tí mo fẹ́, nǹkan tí mo dẹ̀ fẹ́ yìí mo mọ̀ pé o lè ṣe fún mi. Ìwọ obìnrin ṣáà níwọ náà. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé sórí ọ̀gá pé mi mọ̀ bóyá o mọ nǹkan kan tí mo lè ṣe fún ọ̀gá, because mo ti ń fojú bá a sọ, mo ti ń fojú ara bá a sọ, mo like ọ̀gá, kò sí nǹkan tí mi ò tí ṣe tán. Ṣé mi kò sí ẹ̀ ṣe bí pé òun rí mi. Mo wá rò pé ìwọ tó yẹ pé o ti ń bá wọn gbélé, wàá mọ key point ọ̀gá, wàá mọ nǹkan tí mo lè ṣe fún ọ̀gá tó máa fi gba tèmi.
Àwọn ò lè rí yín, ọ̀gá ò lè rí yín. Ọ̀gá tó rí yín ó ní reason.
Kí ló dé?
Ẹ ṣe ṣé mo pé bí mo ṣe jọ́mọ Ìjẹ̀bú lẹ́yìn náà jọ́mọ Ìjẹ̀bú. Tẹ bá ń gbọ́ Ìjẹ̀bú, ọ̀gá ò máa fẹ́ gbọ́rọ̀ wọn sétí rárá. Kò sígbà tó bá jọ jókòó pẹ̀lú àwọn ọ̀rẹ́ wọn ní sitting room báyìí, tẹ bá gbé juice tí mo gbé chicken fún wọn tó ń jẹ, ọ̀rọ̀ ọmọ Ìjẹ̀bú lọ́wọ́ máa sọ pé ẹ́ Ìjẹ̀bú kẹ̀, àwọn ò fẹ́ pàdé ọmọ Ìjẹ̀bú kankan láyé, àwọn ò fẹ́ tẹ̀fẹ́ ọmọ Ìjẹ̀bú pé tọ́lá àwọn Ìjẹ̀bú ọ̀tẹ̀ ṣe é rí, àwọn ò fẹ́ bá wọn tán papọ̀ rárá rárá. Ó ní mo ṣe wò pé ìyẹn máa le díẹ̀. Èmi kan tí mo jẹ́ ọmọ Ìjẹ̀bú, ẹ̀rù máa ń bà mí pé ṣọ́gà ò ní pa mí sínú ilé ńjọ́ kan.
Ṣé ó le tó yẹn?
Ó le jù, ó le jù bẹ́ẹ̀ lọ.
Èmi tí mo wá love ọ̀gá báyìí, kí nìkan tèmi fẹ́ ṣe? Báwo ni mo fẹ́ ṣe é? Jọ̀ọ́.
Ìyẹn le díẹ̀. Ẹ ṣe lè ṣéǹjì lóyún, ẹ pààrọ̀ lù.
Irú ọ̀rọ̀ wo nìyẹn? Wàá máa ṣe bí ẹni tó ní kinní lẹ́ẹ̀kọ̀ọ̀kan, à ń sọ̀rọ̀ nǹkan tó ń dùn yín, ní kí n pààrọ̀ ọ̀dùn, ṣán lè pààrọ̀ ẹ̀ ni?
Ẹ má bínú, ẹ má bínú.
Kí nìkan tó máa bá mi ṣe? Èmi náà à ń báwọ̀ náà, máa ṣiṣẹ́ lórí tọ̀dọ̀ ẹ̀.
Ẹ ṣiṣẹ́ lórí tọ̀dọ̀ mi, wọ́n máa gbà mí padà.
Wọ́n gbà ẹ́.
Ẹ ṣiṣẹ́ lórí tọ̀dọ̀ mi náà.
Máa ṣe, máa ṣe.
Nǹkan tí ẹ̀yin náà lè fi wọlé sí ọ̀gá lára, tẹ́ lè fi jọlẹ̀ pọ̀.
Ó ti yé ẹ, ó ti yé ẹ.
Àǹtí, ẹ fọ́fọ́ gàgán nìyẹn o. Ẹ mọ nǹkan tá a máa ṣe in one condition ni o.
Kí ni condition náà?
Ẹ wá.
Alright. Pẹ̀lú gbogbo nǹkan tí mo wọ̀ rẹ̀, you are genuine and ìròyìn ni màá fẹ́ láti bá ṣiṣẹ́.
Ah, wow, thank you so much, sir. Inú mi dùn wípé ẹ wà impressed pẹ̀lú nǹkan tẹ́ rí. Kẹ́dẹ̀ máa wo, kò ṣe gbogbo àwọn credentials mi ni mo kó wá. Mo ní láti yọ àwọn nǹkan kan torí gbogbo ibi tí mo máa ń wáṣẹ́ dé, tí wọ́n bá ti wo credentials mi, wọ́n máa ní profile mi ti high ju ọ̀dọ̀ wọn lọ, pé mo ti ní experience ju tọ̀dọ̀ wọn lọ, so wọ́n fẹ́ fún mi. But I'm so happy, I'm so glad that you like what you see, sir. May God bless you, sir. Tẹ́ bá lè fún mi iṣẹ́ yìí, I will be glad, sir.
Really?
Bẹ́ẹ̀ni, sir.
Ṣé mo lè mọ ijó wa náà?
Actually, orúkọ mi ni Oyèbámijí Bíbíire, and I've worked with a lot of stars tí mo ti bá wọn ṣe, tí mo ti ṣe PA lẹ́yìn wọn. Thank God, so far orúkọ mi ò bàjẹ́. Èmi náà dẹ̀ mú dá yín lójú pé tí n bá lè ṣe pẹ̀lú yín bíbá yìí, ẹ ní regret pẹ̀ fún mi iṣẹ́.
Iyọ̀ gbọ́dọ̀ rí ara ẹ̀ lọ́bẹ̀. Pẹ̀lú nǹkan tí mo rí yìí, ó dá mi lójú pé tí n bá gbà á bẹ̀ sí iléeṣẹ́ mi, ó tún máa gbòòrò jù báyìí lọ.
Sure.
So you can start your work on Monday. So inú mi á dùn and iléeṣẹ́ wa máa bẹ̀rẹ̀ láti official car pẹ̀lú ilé.
Wow.
Because èmi náà understand our situation in Nigeria.
Thank you. Thank you, sir. Ah, thank you so much.
So
May God bless you. Ẹ wọ, ẹ ṣé gan ni, sir. Ah, thank you. May God bless you. Ah, ẹ ṣé gan ni o, ẹ ṣé gan ni. Thank you, sir.
All right.
Ẹ ṣé, sir.
All right.
Ẹlẹ́dàá mi. Ẹlẹ́dàá mi máa ṣàánú mi. Tí n bá wá jẹ́wọ́ fún un, tí mo lérò pé ó máa ya lóru, tó bá wá lọ ya ní ìbùkọ́, ah, kí ni mo fẹ́ ṣe? Ẹlẹ́dàá mi ṣàánú mi o. Ah, ṣé mi ò ṣẹ̀sín báyìí?
Yóò Nation, ìjọba 001 oríṣẹ́ ni mo wà lọ́wọ́ báyìí. I'm telling you, ẹ kẹ́ trust me now. Ilé fún yín lófo. Ẹ jẹ́ kí n continue pẹ̀lú iṣẹ́ yẹn. Oya na ọ̀gá mi, nọ́mbà wa.
Olówó orí mi.
Ah. Ìfẹ́. Ah. Kí ló ṣẹlẹ̀? Dídé kó jókòó náà.
Má worry, jẹ́ kí n wà báyìí tó mọ̀ pé mo ti ṣe.
Ìfẹ́, kò sí nǹkan yòówù tó bá a ṣe. Tí ẹ kọ́kọ́ wo condition tó wà, ṣì dìde kó jókòó náà.
Baby, má jẹ́ kí n jókòó. Mo ti ṣẹ̀, mo ṣẹlẹ́dàá ẹ̀. Mo máa ń gbọ́ tó máa ń sọ wípé o ò fẹ́ ní nǹkan kan bá Ìjẹ̀bú ṣe láyé láyé.
Lóòótọ́ ni, bí mi ò tiẹ̀ rí gbogbo ẹ̀, eléyìí tí Ọláìtàn fojú mi rí, ó ti tó gẹ́, díẹ̀ ló kù kí n kú dànù.
Olówó orí mi, àfi kó foríjì mi o. Ṣorí mi tó ń wọ iwájú ẹ̀ yìí, Ọmọ Ìjẹ̀bú ni mí, ìyá mi àti bàbá mi Ìjẹ̀bú náà ti wá.
What?
Ṣe jẹ́ nìyẹn.
Ìjẹ̀bú ni ẹ́?
Bẹ́ẹ̀ni.
Mo ṣe bó sọ pé ọmọ Abẹ́òkúta ni ẹ́. Pé Abẹ́òkúta ni mo ń sí àti dádì ẹ̀. Pípẹ́ gan ló tún lọ sí school.
Mo parọ́ ni.
So Ìjẹ̀bú ni ẹ́?
Bẹ́ẹ̀ni, torí ìfẹ́ tí mo ní sí ẹ ló jẹ́ kí n parọ́.
Oh my God. Oh my God.
Jẹ́ nìyẹn. Mo ṣe jẹ́ nìyẹn, ọkọ mi, jọ̀ọ́ torí Ọlọ́run.
Ọ̀gá mi, ọ̀gá mi, ọ̀gá mi, ṣe rí gbogbo tẹ́ ń sọ látàárọ̀, bí n bá ní wọn gbọ́, mo parọ́ ni o.
Dáríjì mi jọ̀ọ́. Jọ̀ọ́.
Ṣe rí kẹ̀sì wa mọ̀ wo, tá a bá ní adíjú tẹ́ni rí òfin kọjá, èèyàn ò ní mọ̀ o.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí ìlú kan ọ̀dà, ìlú kan ọ̀dà, ìlú kan ọ̀dà, ẹ̀ kò sí ìlú tí ọ̀dà. Àwa tá a wà nú ìlú tá a jọ mọ̀ ìlú gan ńlá sunwọ̀n.
Bẹ́ẹ̀ni.
Kẹ̀sì wa mọ̀ wò, ọ̀gá mi, tá a bá ní àwò ní méní, ní méjì, mẹ́ta, ipa tí àǹtí tí wọ́n ti kó nínú ayé wa kò ṣeé kà, kò kéré.
Bẹ́ẹ̀ni, ó ṣe.
Gbogbo ohun tí wọn bá wa ṣe fún yín, ẹ dèbùrẹ́ ni. Ẹ má bínú ọ̀gá mi, ẹ bá ń dáríjì, ẹ dákun, ẹ dákun, èèyàn ò lè rìn kórí ọmọ mi.
Ṣé. Bẹ́ẹ̀ni.
Ẹ dákun, ẹ bá ń ṣàánú wọn. Ẹ dákun.
Jọ̀ọ́ nítorí Ọlọ́run, jọ̀ọ́, olówó orí mi, adé orí mi, jọ̀ọ́ dáríjì mi.
Ọ̀rọ̀ ìfẹ́ láyé. Ọ̀rọ̀ ìfẹ́ láyé o. Kọjú sí mi, kọ̀yìn sí ẹni o. Àní ọ̀rọ̀ ìfẹ́ láyé.
Ọ̀gá mi,
Ọ̀rọ̀ ìfẹ́ láyé, kọjú sí mi, kọ̀yìn sí ẹni o.
ṣe rí bàbá ní àwọn olódùn ọ̀fọ̀n a ọ̀rọ̀ adé egun àbí òye yín?
Bí ìlú gángan,
Ṣe sì rí àǹtí, ẹ má wo bó ṣe jẹ́ o, torí ẹni tí ẹ̀yin mọ̀ tèmi náà mọ̀ ni.
bí ìlú gángan, ọ̀rọ̀ ìfẹ́ jẹ́. Ó lè kọjú sí mi.
Látìgbà tá àǹtí ti máa wá nulẹ̀, yàtọ̀ fẹ́yìn gan tí wọ́n ń ṣe dáadáa sí ní tí wọ́n máa ń ṣe fẹ́mi gan ìní lọ o, lọ́jọ́ súùtì, lọ́jọ́ singọ́ọ̀mù, lọ́jọ́ kókóró àbẹ́mọ̀. Kẹ́sì wa máa wò ó. Látijọ́ tí mo ti mọ̀ yín, tí mo ti wà lábẹ́ yín, obìnrin kan kò lóyún àárọ̀ dalẹ́ fún yín rí. Kẹ wá ní irú oyún tẹ́ ọ wà nínú wọn ní ìsìn, ẹ fẹ́ ṣe nǹkan kan sí i. Òní la rí, kò sẹ́ńtọ́mọ̀la, àmọ́ tó lè ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú. Ọ̀gá mi, gbogbo ohun tí ì bá ṣẹlẹ̀, ẹ dákun, ẹ bá ń forí jì wọ́n. Ẹ dákun, ẹ má rò. Kẹ́sì wa máa wo ọ̀gá mi. Tó bá jẹ́ pé wọ́n ti wá jẹ́wọ́ fún yín látìgbà tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ mọ̀ wọ́n pé ọmọ ìlú kan làwọn, ẹ̀yin ò ní fẹ́ wọn. Bẹ́ẹ̀ bá sì fẹ́ wọn ni wọn ò ní lóyún. Bí mo bá wá lóyún, bó o lẹ́sìn wá mọ̀ bọ́yá yẹn gan retí ọmọ. Ẹ má bínú, ẹ má bínú ọ̀gá mi. Ọ̀jẹ̀ bó ṣe jẹ́ ọ̀gá mi. Ṣe rí nítorí wá gbé mi wá, àwọn chairman community wọ́n débí, wọ́n sì ní ṣàlàyé fún yín pé àwọn fẹ́ rí yín lọ́la pé kẹ́ ẹ̀ kan àwọn là.
Ọ̀rọ̀ ìfẹ́ láyé. Ọ̀rọ̀ ìfẹ́ láyé o. Kọjú sí mi, kọ̀yìn sí ẹni o. Àní ọ̀rọ̀ ìfẹ́ láyé. Ọ̀rọ̀ ìfẹ́ láyé, kọjú sí mi, kọ̀yìn sí ẹni o.
You are my forever.
Ṣó dẹ̀ dá ẹ lójú?
Bẹ́ẹ̀ni.
Ṣé o gbàgbé wípé ọmọ Ìjẹ̀bú ni mí ṣá?
Bẹ́ẹ̀ni, mo ti realize pé ọmọ Ìjẹ̀bú ni ẹ́. Kì í jẹ́ ṣe gbogbo Ìjẹ̀bú ló burú. Ó change àwọn mentality kan nínú ayé mi. Wọ́n bí ẹ dáadáa, ó tún túnra ẹ bí. Ìwọ ló change gbogbo àwọn mentality kankan nínú ayé mi tó wá jẹ́ kí n realize pé kì í ṣe gbogbo ọmọ Ìjẹ̀bú ní kò dáa.
Mo tiẹ̀ feel pé bóyá kí n lọ yọ oyún yìí, so màá lè set ẹ free, màá lè fẹ́ ẹni tọ́kàn ẹ fẹ́ àti ẹni tọ́kàn ẹ yàn.
Babe, tó bá yọ oyún yìí nísìnyí, bí ipò sọ mí sí kòlóbó ni now. Ìwọ ni iyọ̀ ayé mi, ìdùnnú mi. Tó bá kúrò nínú ayé mi nísìnyí, ibo ló fẹ́ kí n ti bẹ̀rẹ̀? Even though ilé iṣẹ́ mi gan ó mú bí ti ẹni.
Ṣé wípé èmi ni o máa fi ṣe aya pé o nífẹ̀ẹ́ mi?
Tí bá tún ayé mi wá, ọmọ Ìjẹ̀bú ni máa yàn, which is you.
Are you sure?
100%. I love you, baby.
Oh.
Ire wọlé o, lẹ́yìn òkùnkùn biribiri mọ́lẹ̀ yàtọ̀.
Ah! Ah!
Kí ló ṣe? Ibo?
Mo feel jumping.
Ṣé o ṣe pọ́ ọmọ yẹn ti dé?
Ó dà bọ́ ọmọ ẹ̀ tí ń bọ̀.
Hospital. Kọ́kọ́rọ́, kọ́kọ́rọ́.
Ah! Ah!
Bàbá mi, please.
Ah!
Ah! Kọ́kọ́rọ́. Easy, easy, easy. Easy.
Àmọ́ ìyá.
Kò sí òbí tó ń fi ọmọ ẹ̀ lọ́kọ mọ́ láyé sí ta wáyé. Èèyàn kò kàn lè kó sáré àwọn méjèèjì kẹ́ni ẹ fẹ́ separate wọn just like that.
Lẹ́tẹ̀ máa ń treat mi bí ẹni pé ọmọdé ni mí nù. Ẹ mọ ẹni tí mo love jù.
Ṣé bó ṣe dáa tó yìí, wọ́n ti fi orí ẹ̀rùn mú pé o ò lè rí ọkọ fẹ́ mọ́?
Sísá ìrètí.
Up and get out of my house. Hey, will you come back?
Ṣé ẹ̀yin ò rí pé àwọn méjèèjì wọ́n jìnnà síra wọn ni? Gap wà fún wọn náà.
Ìyàwó burúkú ṣe é fẹ́ o, àna burúkú ò ṣe é ní.
Àwọn òwe yìí ò lè work ní generation tá a wà yìí lọ́wọ́ ẹ̀.
Kí ni gbogbo ilé kí ló ń ṣe ẹ́ náà? Gbogbo nǹkan tá à ń ti bẹ́ẹ̀ sọ òótọ́ ni náà. Kò sí àpọ́nlé kankan fún ọmọọba tí ò lólórí. Ìwọ náà mọ̀.
Bọ̀bọ̀ pupa yẹn, gold digger ni tó jọ àwọn ọmọ Ìgbò tó ń lo túra yẹn.
Igi yóò da oyọ́ níná, tòun ò da ọyọ́ sọnù, kì í ṣe tẹ́sí àbí.
Kò lè pay ẹ o, that's just the honest truth. Everybody ń bẹ́ẹ̀ sọ òǹṣà gidi.
Ẹ sọ fún wọn, wọ́n lè fi tipá mú ẹṣin dódò ni, wọ́n lè fi tipá fún lómi mu o. My yes is yes and my no is no.
Èmi lọ́lọ́run ṣe lóore báyìí. I have a four wife and 10 children. Ladies and gentlemen, I hereby to declare today occasion open.
Enter the club kó ṣe di gàngà. Enter the club kó ṣe di gàlagàla. Enter the club kó ṣe.
Jẹ́jẹ́ mi ni mò ń sùn, kí ní ẹ wá jí mi dìde. Ní ẹni kí n gbọ̀nà kitchen lọ. Iṣẹ́ èṣù ni ògùn ṣiṣẹ́ mi. Èṣù yẹn gangan gangan ló jẹ́ ọmọ yẹn jẹ, kò ń ṣe mí.
Ṣé o mọ wèrè yìí rí?
Mi mọ̀ rí. Mo ti sọ times down number pé Ọlámídé ló ń fọwọ́ ló ń fún ọ ní fọtí.
Ẹ kú mọ̀ pé láàrin àwọn ọmọ tẹ̀bí, èmi mo kú yàtọ̀ ń bẹ̀.
Ìwọ ló yọ lórí burúkú jù nínú gbogbo wọn. Ìwọ gọ́gọ́ tẹ̀ lórí burúkú nínú wọn.
You know I'm a disciplined person. Ọmọ tó bá tàgbà kó bínú mi, máa pa.
What?
Èwo nínú yín ní ń ja olè?
Èwo lè ta à ń sọ̀rọ̀ òun sùn. Wọ́n jẹ́ ló ń fi fíìtì gbogbo oúnjẹ ilé.
Wálé.
Àwọn ọmọ yẹn, bàbá wọn try lórí wọn lórí nǹkan tẹ́ ń sọ yìí. Ó ka igbó mọ́ kan lọ́wọ́, ó fẹ́ pa pátápátá ni.
Ní ṣèwọ náà lọ sí kàn mí má gbélébù lójú mi. Wọ́n gé ọlọ́wọ́ ń bọ̀ kásọ̀ wá yìn mí rèé.
Ta ni senior rẹ gbé senior lẹ́gbẹ̀ẹ́ kan kí ló bá wa?
Mo fẹ́ ra fóònù, mo fẹ́ ra fóònù.
Irú fóònù ló fẹ́ rà? iPhone, Samsung, Tecno, tọ́nà sọ́bẹ̀ ìwọ nù ẹ̀.
Kí ló dé gan nínú ilé kan? Kí ló dé tá ní table manner? For Christ's sake!
Lórí ẹ̀ láti lè tó náà mo kí table manner mi ò fẹ́.
Ẹgbẹ́ wa, ẹgbẹ́ wa, ẹgbẹ́ wa o. Bàbá wa, ẹgbẹ́ wa o. Ẹgbẹ́ wa, ẹgbẹ́ wa, ẹgbẹ́ wa o. Bàbá wa, ẹgbẹ́ wa o.
Ẹ ń fa wàhálà yín jẹjẹ, ẹ wá fẹ́ àdìẹ sínú gúrùpù wàhálà tààlà mínú yín.
Ẹ̀yin ni.
Ilé ariwo, House of Commotion, ilé ariwo, wàhálà yìí pọ̀ ó pọ̀ o. Báwo lẹ ṣe fẹ́ sí iná tí wọ́n ní fún yín náà?
Ah, today is my happiest day.
Kí ló rí lára bọ̀bọ̀ ìkòkò tó fi like ẹ̀?
Honestly, take away his money. Kí ni mo fẹ́ máa fẹ́ kìtàn? Ṣé irú ẹ̀ ni màá fẹ́ ni? Oh, come on, don't ridicule me.
Ó ní Yẹni lòun ò ṣe wedding mọ́.
Mummy, prank ni kíní náà.
Prank ni.
Prank ni.
Ẹ bẹ́ẹ̀
Ṣe ní sí nìyẹn náà.
Hey, imagine on my day kó máa sọ fún mi kó òun ṣe mọ́.
Drama báwo lè ṣe máa sọ pé she's calling off the wedding níjọ́ wedding gangan gangan gangan, and you guys are the reason why we are here.
Torí owó ló ṣe fẹ́ fẹ́ Kitan.
Yeah.
What if he goes broke?
Ọlá àti ọlà àwọn ò lè tán láéláé.
Kì í tán tó wò, kì í tán lọ́wọ́ ẹ̀ ni o.
Fuck you! Get down! Get down!
Hello, Fola.
Hello?
I called off the wedding.
Are you sick? Why tó ṣe máa call off wedding ẹ lọ́jọ́ wedding ẹ?
Because of you.
Èmi fẹ́ kí wedding yìí hold. Mo fẹ́ fún ẹ ní 10 million.
Mi ò ṣe sá.
What about 50 million?
Babe, ṣó mọ nǹkan? Màá add 10 million sí kí gbogbo ẹ lè jẹ́ 60 million, please.
Said I am calling the wedding off.
Akínkúnmi, bóò ló ṣe rìn? Kí ló ṣẹlẹ̀?
Wàhálà ti ṣẹlẹ̀ o, wàhálà ti ṣẹlẹ̀ bàbá mi. Mo pe gbogbo ẹyẹ mẹ́sẹ̀sán tó wà nínú mi. Ìgbà tí ọ̀tá ò yan ta fọ́ta, ògidì ẹyẹ ló nà án sí o.
Ẹ tó bẹ́ẹ̀. Àgbàṣe lọ́hùn ó ń sá lọ ń wẹ̀yìn.
Lálẹ́ yìí.
Ṣé Ọlọ́run a máa lé ní kó tó múni ni? Ojúgun dọ́rọ́ kú ó dúró. Ọ̀nà dórí àpáta pín ọ̀rọ̀ fíní dùgbẹ̀ fíní dùgbẹ̀ yín nínú. Ṣàwárọ̀rọ̀ tó fíní ò lè pa ní. Èmi ni mò ń lé ẹ tó sáré. Àtiwọ́ àtẹ́ tó sáwọ́ bá. Òní náà ni màá fi yín bíi tábà.
Pọ́nù rẹ mọ́, panu mọ́. Ìwọ ò béèrè lọ́wọ́ ọmọ mi, ọmọ ẹkùn, wípé ta ló wá sábà. Èmi bàbá rẹ̀ lọ wá sábà. Ìwọ yìí, ẹnu rẹ wọ̀nú lásà. Bẹ́ẹ̀gùn bá lẹ́ni dókè odò, ẹ pé kógún ó dúró ni. Bẹ́ẹ̀gùn ọ̀hún ọ̀bà dúró, gbogbo àgọ́ rẹ̀ ni ó wọ mi. Ìwọ yìí, ṣé lẹ́yìn náà ni ìwọ lọ fẹ́ nà ya kú lọ́jọ́ ìdìbò mẹ́kùn? Ó mọ̀ pé tó o bá ti lé nà ya kú lọ́jọ́ ìdìbò mẹ́kùn, tí kú bá gbọ́n lé kú ọ̀fọ̀ bí agátẹ́, ikú òfin náà ṣaṣọrọ́, yóò fòrùn sọ̀jáde, yóò fà kéèké sòrù ká. Ìwọ, ọ̀rọ̀ bí èyí, ọ̀rọ̀ bí èyí, ó bá di lọ́la kọ̀la ni kó lọ́nà o, kọ́ ọmọ bá kú dànù.
Ẹ wo òrìṣà, iná orí kì í jórí, òòrùn wọn kì í jólè, àwọn abòrìṣà àwọn yẹn wọn kì í rántí bóṣù. Àlọ́ ní tí mo fojú kàn yín sẹ́ náà lẹ́ máa kú òní ni mo.
Ẹ̀wọ̀! Ikú ò ní palẹ̀ ilé ènìyàn tẹ́ ẹ. Ikú mi ọ̀yà lónìí mọ́. Ogun lẹ́ni irú ọkọ ọmọ bá yẹ bí ọ̀fà ìlẹ́gẹ̀jì àti ọmọ bá sọ̀rọ̀ ọ̀jẹ́ pé ayé wọn bókè ìṣọ̀tẹ̀, ọwọ́ bókè ìṣọ̀tà, òkè òjé, òkè òmú, òkè òsínmi, òkè ọ̀bàyà, àrídẹ́gbẹ́ o, àwòlé alára ọ̀gbẹ̀jímọ̀, àwọn òkè jérò. Kùkùmíkù làwọn ọlọ́sà àwọn lọ́rùn mi là dáńgbà tó tààrọ̀ gbà yìí ká ó léríwo yà wọn láyé àgbọ̀ àyàtọ̀ ó ló dọ̀nà yànmùyànmù ifá dòrò akówọ́njẹ ọ̀yànmùyànmù ọ̀balẹ̀ o.
Máa lọ àlọ́ bọ̀. Ọmọ tẹ́kùn bá bí o, ẹkùn ní yóò jọ. Ọmọ tẹ́kùn bá bí o, ẹkùn ní yóò jọ. Adìyẹ Film Production eléyìí tún gbẹnu tán súnmọ́ bí wá kẹ́kọ̀ọ́. Inú ìkòkò dúdú lẹ́kọ̀ọ́ funfun ti jáde. Ohun gbogbo tó ń dán kan ní wúrà ọ̀jàre. Ọ̀rọ̀ ìfẹ́gbàmọ́ àtọ́yẹ kí yá nílé jàre. Ohun tó wà lẹ́yìn ọ̀fọ̀ àlójòjé. Àlójòjé làwọn jàre.